Ṣé ẹ rántí ojú ọmọbìnrin yìí? Ẹ wò dáadáa. Ọmọbìnrin tẹ̀ ń wò yìí ń lọ́mọbìnrin tí ọ̀rẹ́kùnrin ẹ̀, ìyẹn boyfriend ẹ̀, pa nífọ̀nàfọ̀nṣu. Tiles ń ló fi dú u lọ́rùn, ó pa á yányán, ó pa á nípa ìkà. Ó ga o. Kọ́mọbìnrin ó tó bá ọmọkùnrin lọ, kó wò ó dáadáa o. Ẹ̀yin òbí, ẹ sọ àwọn ọmọ yín dọ̀rẹ́, ẹ máa mọ ta gan-an ni ọmọ yín ń bá lọ, àwọn wo lọ̀rẹ́ ẹ̀. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Màmá ẹ̀ ti ń sọ wípé ọ̀gá ẹ̀ ló tà á fún ọkùnrin tó pa yìí. Bó lọ̀rọ̀ ti rí, ẹ gbàlàyé ọ̀rọ̀. Mo kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa níbi gbogbo tẹ́ ti ń láǹfààní àti máa wò wá ní ìkànnì Yorùbá Gidi News, níbi tá a ti ń fún yín láwọn ìròyìn tí ó ṣeni láǹfààní, tí kò jẹ́ kétí ẹni di sáwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ Yorùbá, èyí tó ń tọ́ wa sọ́nà, ṣí wa létí, ṣí wa lójú láti mọ kí ni tó kàn àtàwọn ìgbésẹ̀ wo là á gbé àti báwo là á ti ṣọ́ra ẹni. Ewu ń bẹ lóko alóńgẹ́, alóńgẹ́ fúnra ẹ̀ ewu ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ńlé pátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́mọbìnrin ńlé, ẹ máa kì wọ́n lọ̀, ẹ máa gbà wọ́n mọ̀ràn, ẹ máa láago ìkìlọ̀ fún wọn o. Tó ọmọkùnrin yìí, Tọ́ba, tí ó ṣekú pa Motúnráyọ̀, ó mà ti ṣàlàyé ọ̀rọ̀. Ó ní torí pé Motúnráyọ̀ ṣẹ̀wọ̀n ló ń ṣe pa. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ ọ́? Ó ló wọ bàtà òun. Ńgbò tún yá, ó láyé ló ń ṣe òun. Ẹ gbọ́ bó ló ti rí gan. Ẹ wo fídíò yìí.
Sọ̀rọ̀ sókè. Tọ́ba Adélájà. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ 25 years. Iṣẹ́ wo ló ń ṣe? Má parọ́ o. Iṣẹ́ wo ló ń ṣe tó fi ń jẹun, tó fi ń survive? Sọ̀rọ̀ sókè. Mi ò gbọ́dọ̀. Igbó ló ń ta. Ọmọ ọdún wo ni ẹ́? Ọmọ Ìjẹ̀bú Òde. Ó tó gbà wo tó ti dé Mòwe? Iṣẹ́ wo gangan ló kọ́ tó ẹ pé igbó ló padà wá fi ń tà? Bàbá ló ṣe. Kí ló wá sọ débi kó ń tagbó? Àtijẹ àti mu. Ilé mélòó ló ti kọ́? Sọ̀rọ̀. Ẹyọ kan náà. Mélòó ni gbogbo ilé tó ti kọ́? Ẹyọ kan náà. Báwo ni Motúnráyọ̀ ṣe jẹ́ sí ẹ? Ẹ ń dífẹ́ndì ara yín ni. Ó tó gbà wo tí gbogbo àti Motúnráyọ̀ ti pàdé? Ẹ́ ọ̀gùn. Ó tó gbà wo tí ẹ ti pàdé? Láti 2020 lẹ ti pàdé. Àwọn wo ló mọ̀ pé òun fẹ́ Motúnráyọ̀? Àwọn wo? Ṣé ìyá ẹ̀ mọ̀? Bàbá ẹ̀ ńkọ́? Ọ̀gá ẹ̀ ńkọ́? Rọ̀ṣídà tó jẹ́ ọ̀rẹ́ Motúnráyọ̀ ńkọ́? Ìyẹn máa ń rí ẹ dáadáa. Kí ló ọmọ yẹn wá ṣe fún ẹ kó tó pa, àti pé ṣé o lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ tó fi lead sí pé ó fi dù lọ́rùn?
Ọwọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀.
Sọ̀rọ̀ sókè.
Nǹkan yẹn Ọlọ́run ló yé, torí kò yé mi gan mi wà yé.
Kò yé ẹbí báwo?
Wàláì tàláì.
Báwo ló ṣẹlẹ̀ lọ́jọ́ ìwọ ló pé Motúnráyọ̀ kó wá bá ẹ lé náà?
Òun ló kọ́kọ́ pè mí ní èní yìí, mo wá pè, ó wá ní kóun wálé ni, mo wá ní kó má wá, kó wá ń sùn lé wá náà máa wá ní ọjọ́ kejì ló fi wá.
Ìgbà tó wá dé, báwo ló ṣẹlẹ̀? Kí ló fà á tẹ́ fi bá yín débi kó pa?
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, daddy, mi tí ẹ lè mú ṣáà kàn pé orí mi ó ń sọ, orí mi ṣe kíni wàhálà, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ọmọ pa.
Ṣùgbọ́n àwọn kan tó ṣojú ẹ̀ sọ wípé nígbà tí òun fẹ́ tó ń gbìyànjú àti pa tóun dá sí i, ó bẹ̀rẹ̀ sí sọ nǹkan fún wọn náà pé ó máa pa wọ́n di pé ṣé ọ̀wọ́n ló fẹ́ pa ni.
Ah, irọ́, mo sọ bẹ́ẹ̀ sà, mo sọ bẹ́ẹ̀ sà.
Kí ló wá dé, kí ló fi pa?
Lọ́jọ́ yẹn, a jọ ń fa ọ̀rọ̀ kíní, ọ̀rọ̀ nǹkan kan ni. But lóòótọ́ òun náà lá pé wọ́n ti máa ń ṣe àwọn nǹkan tí ò dáa fún mi tẹ́lẹ̀ tí mo dẹ̀ like. Bí kó máa wọ àwọn nǹkan mi, kó máa bàjẹ́, kó máa ba àwọn nǹkan mi jẹ́, kó máa ba àwọn nǹkan mi jẹ́. Mo wá sọ fún pé àwọn nǹkan tó ń bàjẹ́ pé kò dáa. Mo wá ní àwọn nǹkan tó ń bàjẹ́ mo like ẹ pé kò dáa, kíní kan kíní kan.
Ìgbà tó fi wá wá lọ́jọ́ yẹn náà ló tún mú bàtà mi ló tún wọ̀ lọ. Mo wá tún pè pé àmọ́ ń jáde, bàtà mi dà, kò tún dáhùn. But ó tún lo agídí pẹ̀lú mi ní pé kíní. But ọjọ́ yẹn, ah, k'Ọlọ́run ṣàánú wa, ayé ò ní mú wa.
Bẹ̀tí ńgbà tó kí ló fi pa? Sọ̀rọ̀.
Ọjọ́ yẹn mo tì ní.
Kí ló wá fi du lọ́rùn? Sọ̀rọ̀ náà.
Ìgbà tí mo tì tí mo rí pé ọrùn ẹ̀ gé.
Kí ló fi gé lọ́rùn?
Táìsì tó wà lẹ́lẹ̀.
Táìsì wà lẹ́lẹ̀. Ọ́n nígbà tó tún pa tó tún dúró lórí ẹ̀, ò tún wẹ̀ lé lórí.
Ọlọ́run ò ní jẹ́ mi ṣe bẹ́ẹ̀ láyé mi.
Ṣùgbọ́n fídíò gbé ẹ wípé o wẹ̀ lé lórí tòótọ́.
Irọ́, mo ò ṣe bẹ́ẹ̀ sà, ajé ń bọ̀.
Bẹ́ẹ̀ tó sọ wípé o máa dé, pé báwọn èèyàn ṣe pọ̀ lórí ẹ tó lówó yẹn ṣe máa dé gidi gan.
Irọ́ sà.
Fídíò ẹ wà lọ́wọ́ èmi tí mo dúró yìí.
Irọ́.
Ní pé bó ṣe pọ̀, báwọn èèyàn bá ṣe pọ̀ tó báyìí lówó yẹn ṣe máa dé, pé tó bá ti dé, o máa wá lo fẹ́ǹsà, o máa lo gbọ́n, máa làwọn máa kọ́lé.
Irọ́ sà, daddy, mo
Ìwọ ló sọ bẹ́ẹ̀ ní fídíò yẹn lọ́wọ́. Kí ló mú ẹ sọ bẹ́ẹ̀? Kí ló fa ògbélé yìí?
Irọ́ sà, mo káyé má mú wa ní sà, èmi gan ó ti sú mi, ó ti àti bí kọ́ yẹn tó ṣẹlẹ̀ gan, ó ti mi nǹkan tó ń ṣẹlẹ̀ gan, ó ti sọ́ta mi wàláì.
Ó ti sọ̀tà ẹ̀. Ìyá àti bàbá ẹ̀ ń kọ́?
Wọ́n wà ń Jẹ̀bú sà.
Ṣọ́ ti gbọ́ sọ̀rọ̀ yìí?
Mi tí mò ń jẹ́ kí n pè.
Ọ̀n jẹ́ kó o pè.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá fẹ́ kíjọba ṣe fún ẹ báyìí?
Kọ́ ràn mí lọ́wọ́ ní sà, torí mo fi ọjọ́ kan jí rí pé kí n pààyàn rí láyé mi. Wàláì tàláì.
Ṣùgbọ́n ṣé Motúnráyọ̀ ló wá jẹ́ àkọ́kọ́ ní àbò tí ń ṣe bẹ́ẹ̀ rí?
Àmọ́ ò ṣe rí láyé mi.
Jẹ́wọ́.
Ọlọ́run, mo ò ṣe rí láyé mi.
Táìsì ló fi du lọ́rùn. Ẹ́ ó wẹ̀ lórí àbó wẹ̀ lórí ẹ̀ ńgbà tó pa tán?
Bẹ́ẹ̀ni sà. Wàláì tàláì, mi rẹ̀ lórí ẹ̀, Ọlọ́run bá rí mi.
Ṣùgbọ́n nu fídíò yẹn, ó jẹ́ kó yé wa wípé ó wẹ̀ lórí ẹ̀, ó dẹ̀ ń pariwo pé kò sí nǹkan tó lè ṣe, ó máa dé ní sẹ́ẹ̀.
Àìrọ́
Ó máa dé. Èmi ní fídíò yẹn lọ́wọ́ báyìí.
Mo sọ bẹ́ẹ̀, àwọn ọ̀tá nìyẹn, mi ò sọ bẹ́ẹ̀ sà.
Èmi rí fídíò yẹn ibi tó ti dì ẹ́ báyìí tó ń pariwo pé ó máa dé ní sẹ́ẹ̀. Bọ́n yẹn ṣe pọ̀ tó lówó yẹn ṣe máa dé tó.
Ọlá ń pé bọ́ọ̀ ń ṣépè fún mi wá ní à, nǹkan tó ṣẹlẹ̀ wípé kinní kan kò yé mi, pé kò yé mi, kò yé mi. Wọ́n wá ní èmi ọ̀hún ní pé ẹ̀wọ̀n ni màá mú wá ní à.
Wọ́n ló sọ pé ó pààyàn pẹ́ran ló pa. Ó sọ bẹ́ẹ̀ ní gbọ́nu fídíò yẹn. Ṣé èèyàn ló wá pa báyà bẹ́ran ni?
Àní daddy, kí n má pa ọ, wàláì tàláì, ọ̀rọ̀ yẹn kò yé mi láti bí.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Tọ́ba Adélájà.
Tọ́ba Adélájà tó ń gbé níbo?
Tí mò ń gbé Kàrà kékeré.
Kàrà kékeré ní Mòwe.
Bẹ́ẹ̀ni.
Torí alágbára ni mí, nǹkan tí bá ṣe àṣegbè ni, nǹkan tí bá ti ṣe.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀yin èèyàn mi. Yorùbá bọ̀ wọ́n ní ẹni bá lálàáfíà ó ti lóhun gbogbo. Àsìkò yìí ni mo wá mọ̀ wípé ní tòótọ́ ẹni bá lálàáfíà tó lè gbápá, tó lè gbẹ́sẹ̀ nínú ìrọ̀rùn tí kò sí ìnira kankan fún un, onítọ̀hún, irú oníbẹ̀ẹ́ kò tí ì mọyì tó. Ẹni ó bá rí fìrífìrí ni ó mọ̀ wípé ayé pé gba. Ó dáa o, bàbá wa rẹni tó lálàáfíà, tó lè jẹ, tó lè mu láìsí ìnira èyíkéyìí, tó lè lọ sókè sódò láìsí ìnira tàbí ìrora, irú ẹni bẹ́ẹ̀ tó bá rẹ́ni tó wà nípò kan, bóyá ipò àìsàn, ohun tó tọ́ ni pé kíru onítọ̀hún ó mọpẹ́ dú, kíru onítọ̀hún ó mọ oore tólúwa ń ṣe fún un. Báwo wá ni irú onítọ̀hún ṣe lè dúpẹ́ ni pé tó bá ráwọn tó kù díẹ̀ káàtó fún, bóyá tí wọ́n wà ní ipò àìsàn kan tàbí míì, ọ̀rẹ́ wa, dìde kí o dúpẹ́ tiẹ̀ nípa ríràn wọ́n lọ́wọ́, nítorí pé ẹni tí ò tíì kú kò mọrú ikú tí yóò pa òun. Aburú ó kéré ó tóbi kò mà ní í ṣẹlẹ̀ sẹ́nì kankan wa. Aburú ó kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ wa o. Àwọn tó wà ní ipò kò tọ́, kédùmàrè bá wa ràn wọ́n lọ́wọ́, kó tù wọ́n nínú. Hey! Èyí ló mú wa lọ sórí ọ̀rọ̀ ọmọdébìnrin kan, Jọmílójú lórúkọ ẹ̀ ń jẹ́, Olúwajọmílójú Àyílára. Ọmọ kékeré gbáà ni. Nígbà tó pé ọmọ ọdún 12, láìsàn burúkú kan kọlù tí wọ́n pè ní oxen lipoma. Àìsàn burúkú yìí, nígbà tá a ṣèwádìí kí ló ń jẹ́ orúkọ àìsàn yìí nílé ìwòsàn, wọ́n ní àìsàn jẹjẹrẹ ni, ó sì burú jọjọ. Ọmọ yìí nílò ìrànlọ́wọ́ tọkùnrin tóbìnrin, tọmọdé tàgbà. Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 14 ni.
Tó túmọ̀ sí pé ọdún kejì rèé tó ti wà nípò àìsàn jẹjẹrẹ yìí, táwọn òbí rẹ̀ sì ń sáré sókè sódò. Wọ́n ti ná ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà láti fi wá ìtọ́jú fún un, ṣùgbọ́n síbẹ̀ àìsàn yìí ò tíì lọ. Bíná ò bá ì tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán léèékánná. Bíná ò bá tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ í tán léèékánná. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbárùkù ti ọmọ yìí kára rẹ̀ ó lè yá. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Ẹ mà wá gbà mí, ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin. A máa ti náwó gan lórí ọ̀rọ̀ Precious yìí. A ti náwó gidi. Gbogbo ohun tó yìí tún wà nílẹ̀ yìí, agbára mi ò gbé ni. Mi ò mẹ́ni tí mo fẹ́ sá lọ bá mọ́. Àfẹ̀yìn ẹ̀gbọ́n àti àbúrò tí mo ní lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mò ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ gidi ni. Nítorí lórí ọ̀rọ̀ Precious yìí, a bẹ̀rẹ̀ abẹ́rẹ́ kan tí wọ́n kọ fún wa, Denosumab. Ẹ jọ̀ọ́, ẹ bá mi Google ẹ̀. My name is Kunle Olanrewaju Ayilara, father of Oluwajomiloju Ayilara. We were here to bring our case before you. Ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ní alàgbà, onílé àti àlejò. Gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi. Mo mú ọ̀rọ̀ ọmọ mi wá, Olúwajọmílójú Ayilara Precious, wá síwájú yín nítorí a ti náwó gidi. A dẹ̀ ti rin àwọn ìrìn àjò kan lórí ẹ̀. Ní 2019, ó bẹ̀rẹ̀ àìsàn ráńpẹ́ yìí, ojú kékeré la fi mú. Àmọ́ nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò náà láti Igando General Hospital, kí a tó mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ní ká lọ run àwọn test kan, oríṣiríṣi test la run ká tó wá come out of àrùn jẹjẹrẹ Hodgkin lymphoma tán ní ó ń ṣe ọmọ náà. Mo bẹ̀ yín lọ́kùnrin lóbìnrin. Ohun tí mò ń ṣe yìí, nígbà tí owó wà lọ́wọ́ mi, mi ò ríro, àmọ́ mo ti talẹ̀, mo ti ta gbogbo ohun tí mo ní láti fi ṣe ìrànlọ́wọ́ láti jẹ́ kí ara ọmọ mi yá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọkùnrin lóbìnrin, ẹ gbà mí, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin àbúrò mi. Ẹ wò ó níbí báyìí. Nígbà tí a gba lẹ́tà náà níjọ́ náà lọ́hùn, tí wọ́n analyze ẹ̀ fún mi pé Hodgkin lymphoma ló ń ṣe. Mo ní èwo ló ń jẹ́ Hodgkin lymphoma? Wọ́n ní àrùn jẹjẹrẹ tí a mọ̀ sí cancer. Tó, a bẹ̀rẹ̀ ìrìn àjò náà láti 2019 láti General Hospital Igando. Wọ́n refer wa lọ sí LASUTH. Láti LASUTH, gbogbo ìgbà COVID yẹn, èrò pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ, kò sí bed, kò sí space. Tó, wọ́n bá gbéra, náà refer wa lọ sí surgical consultant ní Abẹ́òkúta. Ẹ mà wá gbà mí, ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin. A máa ti náwó gan lórí ọ̀rọ̀ Precious yìí. A ti náwó gidi. Gbogbo ohun tó yìí tún wà nílẹ̀ yìí, agbára mi ò gbé ni. Mi ò mẹ́ni tí mo fẹ́ sá lọ bá mọ́. Àfẹ̀yìn ẹ̀gbọ́n àti àbúrò tí mo ní lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mò ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ gidi ni. Nítorí lórí ọ̀rọ̀ Precious yìí, a bẹ̀rẹ̀ abẹ́rẹ́ kan tí wọ́n kọ fún wa, Denosumab. Ẹ jọ̀ọ́, ẹ bá mi Google ẹ̀. Even àwọn price ẹ̀ máa rí ńbẹ̀. Ó ń gba 125 milligram. Wọ́n ló máa gba seven. Ó ti gba méjì. Ìkẹta là ń sáré ẹ̀ fún pé kó wá lọ gbà.
And denosumab yìí is 157,000 lòun nìkan. Ó yìí kù márùn-ún. Tẹ bá bá mi calculate ẹ̀, over 785,000 lówó tá à ń sọ yìí. Radiotherapy booking, 650,000. Wọ́n ní torí ó jọmọdé. Scan, 119,000. Àwọn kò mọ́ àwọn FBC and other things tó yẹ pé blood, full blood count tí wọ́n kọ síbẹ̀ náà wípé a máa ṣe investigation lé lórí. General medication ẹ̀ is about 140,000. Ká wá lọ sórí chemotherapy. Chemotherapy course ẹ̀, ó kù méjì nínú eight, méjì péré ló kù, and we are going there on the 3rd of next month, which is June tá fẹ́ mú yìí, lọ́la àbọ̀túnla yìí. So lórí òun nìkan, tá a bá lọ, a máa ń ná 243,000.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin lájọ̀lájọ̀, ẹ̀yin tó rí ṣẹ́gi ọlà fún láwùjọ, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ dìde ìrànlọ́wọ́ sí Jọmílójú o. Jọmílójú ò gbọ́dọ̀ kú. Ẹ dìde ìrànlọ́wọ́ sí Jọmílójú kí Jọmílójú lè lálàáfíà padà. Ní UCH Ìbàdàn ló ti ń gbà tọ́jú lọ́wọ́. Owó rọ̀gùnrọ̀gùn, owó mílíọ̀nù náírà tó gbé mílíọ̀nù pọ̀n, ó mà ní owó tí wọ́n fẹ́ẹ́ fi tọ́jú Jọmílójú yìí. Ẹ dákun dábọ̀, ẹ gbárùkù tí ọmọ yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ ràn wọ́n lọ́wọ́ kára Jọmílójú ó lè bá a yá, kó lè bá a ní àlàáfíà padà. Eegun ara wa, omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, èṣù ò mà ní fi dè wá o, ọmọ aráyé ò ní fi dè wá o. Ẹ jọ̀wọ́, ẹ ṣíjú àánú wo Jọmílójú kó lè lálàáfíà padà. Sì fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò síye tẹ́ ẹ fi ṣe ìrànlọ́wọ́ lórí ìlera Jọmílójú tó kéré jù o. Ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe, ẹ ṣe wọ́n tágbára yín ká, ẹ ṣàtìlẹ́yìn fún ìlera pípé ọmọ yìí. Ẹ jọ̀wọ́, ọmọ yìí ó wà nínú ìnira, ó wà nípò àìsàn. Ẹ jẹ́ kí a gbárùkù tì í kára rẹ̀ ó yá gágá padà.